Àwa ń lọ carnival nìyẹn. Yorùbá Nation ó ń lọ represent the carnival, Notting Hill Carnival, 29 August 2022. Busy train station. Bó ṣe wá busy báyìí, gbogbo ètò ààbò ló wà níbí báyìí. Kò sí pé èèyàn kan máa kọ̀ wọlé tí wọ́n ní mọ̀. Wọ́n monitor gbogbo ohun tó ń lọ. Kò sí bérò yẹn ṣe lè pọ̀ sí. Bérò bá ṣe ń pọ̀ sí fún event náà lọ ṣe increase the capacity security. But ẹ̀yin tẹ́ wà ń lé, olóṣèlú a máa sọ fún yín pé nǹkan kan possible. Tá a bá ti dá dúró, àmọye numbers ara wa, àmọye ètò ààbò tó yẹ ká fúnra wa. Ètò ààbò yẹn á ṣe kí ni? A máa jẹ́ kí àlàáfíà, kò ní sí pé Fúlàní ń pa wá, wọ́n ń jí wa gbé, gbogbo yẹn á kúrò nínú ẹ̀. Ìyẹn la ṣe sọ pé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Koiki Media.